Ọmọ káàárọ̀ oòjíire, àbẹ́ ẹ ti sùn oorun ẹ̀wẹ̀ bí àkókò yìí kọ́. Mo máa ní kí n tún wá gbé sí yín létí ni o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Awuyewuye kan ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n gbà padà ní ọwọ́ àwọn ajínigbé, ìyẹn àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ kiri pé à ṣé ó sure pé àwọn ajínigbé ló gbé àwọn eléyìí báyìí, nítorí due to the pictures, due to the videos, tẹ́ bá wo gbogbo àwọn ọmọ yẹn dáadáa, ẹ rí i pé all of them are well okay and they are well taken care of. With the way bí picture yẹn ṣe wà, ṣe ló dàbí wípé ìyà ò jẹ àwọn ọmọ yìí rárá rárá. Ẹ wo, ẹ káàbọ̀ sí orí ìkànnì wa o, Ilẹ̀ Oòduà, ilẹ̀ àbínibí wa. Ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká jọ wò ó dáadáa. Ẹ wo àwọn pictures yìí, ẹ wo picture ìgbà tó fi gba àwọn ọmọ yẹn lẹ̀. Nínú picture yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn atúrí ọwọ́ tíṣà yẹn, ìkan náà ń lo fóònù ńbẹ̀? Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ lọ wo àwọn pictures yẹn, ẹ rí i pé ìkan tún wà tó ń lo fóònù. Ìbéèrè mi ni pé níbo ló ti rí fóònù tí wọ́n ń lò nínú igbó, inú igbó táwọn ajínigbé gbé wọn sí? Àbí ká sọ pé àwọn ajínigbé seize fóònù wọn, wọ́n tún kó fóònù wọn fún wọn láyọ̀ ni? Ìbéèrè tó jẹ́ ká máa bira wa rèé o. Ìyẹn kan, ìbéèrè mẹ́ta ni. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó ṣe kókó rèé. Ṣe rí ìbéèrè eléyìí, ṣe ló wá dàbí pé òun ló máa fẹ́ ṣàtọ́nà wa láti mọ irúfẹ́ àwọn tó jí ọmọ yìí gbé. Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ lọ wo picture àwọn ọmọ yẹn dáadáa. Kẹ́ ẹ lọ wo àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn terrorist tí wọ́n sọ pé wọ́n mú wípé ó jí àwọn ọmọ yìí gbé. Kẹ́ ẹ lọ wò wọ́n dáadáa. With the way bí wọ́n ṣe dress, with the way bí wọ́n ṣe wà, ìrí tí mò ń wò àwọn eléyìí, wọn ò tiẹ̀ jọ agbésùmọ̀mí rárá rárá. Ṣé ní ó dàbí pé àwọn eléyìí fresh? Ṣé ló dàbí pé àwọn eléyìí wọn ò kí ń ṣe agbésùmọ̀mí? Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, gbogbo wa la mọ ìmúra àwọn agbésùmọ̀mí tó bá dì kọ́kà pọ̀ bí alálùbọ́sà. Báwo wá ni agbésùmọ̀mí ṣe wá múra báyìí nígbà tí wọ́n fi fídíò àti píkṣọ̀ hàn wá pé àwọn Ansarudeen ni wọ́n mú, ni wọ́n wá jí àwọn ọmọ gbé? Tẹ́ ẹ bá wo fídíò wọn dáadáa, ẹ rí i pé ìrí tí mo rí àwọn eléyìí bí ìrí ọmọ Yorùbá leléyìí. Torí ńgbà tí bàbá Tinubu, ìgbà táwọn gọ́ọ̀mẹ̀ntì pe àwọn eléyìí ní Ansaru, bandit tèmi dẹ̀ mọ̀, agbésùmọ̀mí tí mo mọ̀, wọ́n máa múra, wọ́n máa jọ wèrè kò jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Ẹ̀yin náà wo irú ìmúra táwọn eléyìí mú. Ṣùgbọ́n ọmọ Yorùbá sí Yorùbá, ẹ jẹ́ á jọ wo picture yìí dáadáa. Ṣé a fẹ́ lè sọ wípé àwọn ọmọ Yorùbá làwọn eléyìí tó kó jáde tó yà fún wa yìí o, as agbésùmọ̀mí o? Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní Yorùbá ló jí ọmọ gbé o. Èmi ń ṣe observation lásán ni, kí n sọ pé mo kàn ń ṣe àyẹ̀wò lásán ni. Kí ẹ jẹ́ ká jọ wò balance síra wọn dáadáa. Ìyẹn nípa àwọn ọmọ àwọn tí wọ́n jíyàn gbé leléyìí o. Náà ẹ jẹ́ ká padà sí fídíò ibi tí àwọn ọmọ tí wọ́n jí gbé tí wọ́n ti jáde. Tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé gbogbo àwọn ọmọ yẹn pátápátá ni wọ́n look well taken care of. Gbogbo wọn ni wọ́n look okay lójú. Bẹ́ẹ̀ ṣe rí ìbéèrè tí mo jù síta yìí, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ó máa sọ lọ́kàn wọn pé à ṣé àwọn ọmọ tó lọ jí gbé náà leléyìí? Ṣé àwọn ọmọ tó jí gbé rèé? Bẹ́ẹ̀ ìgbà kan náà àwọn kan tún béèrè lẹ́yìn tó gba àwọn ọmọ yìí lẹ̀ pé níbo ni wọ́n ti rí aṣọ school? Ṣé wọ́n tún kó aṣọ school wọn sí wọn lọ́rùn padà nígbà tí wọ́n fẹ́ fi wọ́n lẹ̀ ni? Àbí kí ni ká wí? Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ fẹ́ sòótọ́ fúnra wa, kò sí àwọn ẹnikẹ́ni tí àwọn agbésùmọ̀mí jí gbé tí wọ́n máa wà bákan náà. Wọ́n máa look unkempt, wọ́n máa look rough débi pé ẹ rò pé wọ́n jọ wèrè tẹ́sẹ̀tẹsẹ̀ nígbà tó bá máa gbà wọ́n lẹ̀. After all, gbogbo wa ṣáà ti rí àwọn samples àwọn èèyàn tí wọ́n jí gbé tí wọ́n tún gbà padà. Ṣùgbọ́n ìrí tí Èmi o, ìdí tí mo rí fídíò eléyìí tí mo rí àwọn ẹni yìí o, bóyá ká sọ wípé àwọn agbésùmọ̀mí ń take care wọn ń bẹ̀ ní káwí ni, àbí bó ló ṣe rí lọ́dọ̀ tí? Torí during that time, nígbà tó fi wà ní àhámọ́, kí èèyàn wà ní àhámọ́ agbésùmọ̀mí fún 57 days, ordinary kéèyàn gba àwẹ̀ ọjọ́ 7 lásán, ó máa rù. Á ń bèlè tàsé pé ó tún wá fẹ́ gba bíríbírí ọjọ́ 3, ó máa gbẹ̀kan eegun. Ẹ wá wo àwọn ọmọ kéékèèké, ṣáwọn ọmọ tí wọ́n jí gbé fún 57 days ni wọ́n look okay, ni wọ́n look well taken care báyìí, àbí bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ ní àhámọ́ àwọn agbésùmọ̀mí yìí, ṣé wọ́n ń jẹ better ń bẹ̀ ni? Tó túmọ̀ sí pé àwọn ọmọ yìí, wọ́n ń jẹun dáadáa ní àhámọ́ agbésùmọ̀mí. Àwọn ọmọ yìí, àwọn agbésùmọ̀mí ń tọ́jú wọn dáadáa. And if you now look at it very well, ṣe ló wá fẹ́ dàbí pé ó lọ́wọ́ òṣèlú nínú. Tẹ́ bá dẹ̀ wo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké ò kí ń pẹ́ weak. Now, àwọn ọmọ tó wà níbẹ̀ fún 57 days tí wọ́n tiẹ̀ feel ẹ̀, ẹ wò dáadáa, wọ́n ò feel ẹ̀, wọ́n ò ké, wọ́n ò rin, níṣẹ́ they look as if it's normal thing, their daily routine. Wọ́n look pé nǹkan tó ń ṣe normal náà lọ́ sì ṣe, kò sí nǹkan tó special. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí òye tèmi o, àwa o, a ò tí ì lè sọ pàtó ẹni báyìí òun ló ṣerú iṣẹ́ burúkú yìí. Lóòótọ́, àwọn ìjọba ní àwọn Ànsárù o. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, nígbà tí àwọn ọmọ ogun Nàìjíríà, àwọn àjọ DSS tí wọ́n jáde tó sọ ọpọlọ táwọn fi mú wọn. Wọ́n ní ṣé ẹ rí àwọn ajínigbé yìí, nígbà tí wọ́n kọ́kọ́ ti jí àwọn tó ń supply oúnjẹ fún wọn gbé, ibẹ̀ ni wọ́n ti padà mọ information òbí àwọn tó jí èèyàn gbé yìí. Ṣẹ́ńdé o, ṣe rí àwọn agbésùmọ̀mí yìí, àwọn terror yìí, àwọn òbí wọn ni a gbọ́ pé àwọn ọmọ ogun Nàìjíríà lọ ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Lẹ́yìn tí wọ́n gbé wọn tán, they now use this family, those families as threat fún àwọn agbésùmọ̀mí. Wọ́n wá ń fi ẹbí wọn halẹ̀ mọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé wọ́n mọ̀ pé through ẹbí wọn làwọn fi lè mú wọn. Wọ́n wá ń jẹ́ kó yé àwọn ajínigbé yìí wípé tó bá kọ̀ tí wọn ò fi àwọn ọmọ yìí sílẹ̀, ṣe rí gbogbo ẹbí wọn pátápátá ni àwọn máa padànù. And mind you, táwọn bá dẹ̀ pa àwọn ẹbí wọn yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ máa wá to look for them again, and they will make sure they kill them also. Lẹ́yìn tí wọ́n bá ti pa àwọn ẹbí wọn tán, wọ́n á tún wá àwọn agbésùmọ̀mí ajínigbé yìí, wọ́n á tún pa wọ́n. Those are the threats they issue to the agbésùmọ̀mí. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n issue sí àwọn ajínigbé. Gbogbo threat ìhàlẹ̀ yìí ni wọ́n jẹ́ kó yé wọn pé nǹkan táwọn máa ṣe rèé pẹ̀lú ẹbí wọn tó wà lọ́wọ́ àwọn. Ìyẹn àwọn ọmọ ogun Nàìjíríà yìí o, bó ṣe halẹ̀ mọ́ àwọn ajínigbé nìyí. Mo fẹ́ wá lè sọ pé ìyẹn gangan òun ni ìbẹ̀rù fún wọn tí wọ́n fi wò pé, ah, they can't afford to lose their family. And if I may say, to my own point of view, ó fi hàn gàdàgbàgbà pé ọwọ́ olóṣèlú òun ló wà nínú game tá à ń wò yìí. This is not just an ordinary kidnapping. Afẹ́ lè sọ pé, to my own view ni o, wípé ó lọ́wọ́ olóṣèlú nínú. Ẹ gbọ́, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín, ẹ̀yin ènìyàn wa? Tó a nídìí jù báyìí lọ lórí ìkànnì wa o, Ilẹ̀ Oòduà. Ẹ wo, ẹ lè bá tiwa jẹ́ pẹ̀lú like, ẹ bá tiwa jẹ́ pẹ̀lú share, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ pín káàkiri, ẹ jẹ́ kó délé kó dóko. La fi ń sọ fún yín pé ilẹ̀ Oòduà, ilẹ̀ abínibí wa, ilẹ̀ Oòduà gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀.